Hello, mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kówé, Yèyé Dára ọmọlúàbí wọn, Yèyé Dára Global. Ìròyìn kan ní ó ń jà rìnrìn káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí pé wọ́n ti gbé Sheikh Buhari ọmọ Musa lọ. Ṣé oníta ló ń jẹ́ Buhari ọmọ Musa? Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìkan lára àwọn ọmọkọ ilẹ̀ Yorùbá náà ni. Ìkan lára àwọn oní tí wọ́n máa ń ṣe wáàsí kiri nínú ẹ̀sìn mùsùlùmí, tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn tó fi ń bọ́ àwọn gbogbo àgbáyé. Wọ́n á sọ̀rọ̀ sí àwọn ìjọba tí wọ́n ń ṣe rádaràda, wọ́n á sọ̀rọ̀ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n á bọ̀dọ̀ sọ̀rọ̀ àtobìnrin kò sí gbogbo bí Ọlọ́run ṣe ń gba hàn wọ́n sọ oríṣiríṣi. Èmi sì ti mọ̀ wọ́n tipẹ́ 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 ni. Èèyàn àwọn èèyàn tí mo mọ̀ náà ni. Bẹ́ẹ̀ ni o, lára wọn ni Alfulani. Ṣùgbọ́n nísìnyí ó ti ń lọ káàkiri tó ń jà rìnrìn tán ní wọ́n ti kidnap bàbá Buhari ọmọ Musa lóru ànámọ́jọ́ èní, wípé wọ́n ń béèrè fún 30 million. Irọ́ pátápátá ni. Torí bẹ́ẹ̀ ṣe rí mi tí mo yẹ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀ọ̀ lẹ́mi tó jẹ́ wípé tí mo ti gbọ́ news yẹn báyìí, mo ní ẹ́ wọ́n jí Buhari ọmọ Musa gbé bíi ti bó ní báwo? Kò séyàn tí wọ́n lè jí gbé nítorí àwọn àtìláwí wọ́n ti forí gbá kọ́lọ́ má mú wa fún wọn ni a sì ní ṣàgbákò ni mo bá bẹ̀rẹ̀ sí ní pè káàkiri pé à lágbẹ́já o gbọ́, wọ́n ti sọ báyìí. Ẹlòmíà ní bẹ́ẹ̀ ni òun bọ́ ṣe gbọ́ nìyẹn o. Bọ́ àwọn tí mo wá fẹ́ gbó gogogogo tó súnmọ́ wọn níbí yìí tó lè sọ òtítọ́ fún mi, kí n tó wá rí nọ́mbà wọn, làwọn náà wá pè mí padà pé àdára kò rí bẹ́ẹ̀ o. Kódà wọ́n ju fídíò sí mi níbi tí bàbá gan ti ń ṣe wáàsí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá ń gbé fake news yẹn kiri, ẹ jẹ́ kó rí iwájọ pé o, ẹ jẹ́ ká jọ wà òkè o. Nínú ọdún tuntun, wọn ò ní jí wa lọ́mọgbọ́n, ò ní jí wa lọ́kọ gbé, orí wo ò ní gbàbọ̀dé. Ẹ sọ títí títí tí pé wọ́n ní ìdí 30 million ọ̀ọ̀ nẹ́kẹ́nẹ́. Bàbá Buhari ọmọ Musa, wọn ò ní jí yín gbé. Ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi, ò ní jí ẹgbẹ́, wọn ò ní jẹ́ bí ẹgbẹ́ àtàrà àtọ̀rẹ́ àtẹ̀mí náà tí mò ń sọ̀rọ̀, wọn ò ní jí mi gbé, àtẹ̀bí mi àtàrà mi. Ẹ jẹ́ káwa náà ṣọṣe àwọn nǹkan tí ò bá sí, ẹ má jẹ́ ká máa tú kiri. Wọn ò jí bàbá ẹ Sheikh Buhari ọmọ Musa, wọn ò jí gbé o, wọn sì béèrè ransom 30 million ká ẹ tó lọ máa kówó lẹ̀ síbi, torí ẹ kò ń pẹ́ yín. Àwọn owó tó bá ti máa gbá yín bẹ́ẹ̀ yẹn, ó máa ń mú yín lára kankan kan ní lẹ́ máa máa dá, lẹ́ máa máa dá, lẹ́ máa máa dá. Ó bá wá dìgbẹ̀yìn gbẹ̀yìn tó wá sọ pé kinní kan, ẹ wá máa fi kó gbogbo wa papọ̀. Kò kán èmi ò tiẹ̀ ní o má dáwó tiẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Buhari ọmọ Musa, àwa ṣe findings wa, wọ́n ní wọn ò jí gbé, wọn sì béèrè 30 million kankan. Bóyá Buhari ọmọ Musa bòmíì ni o, ṣùgbọ́n lélẹ̀ táwa mọ̀ nílẹ̀ Yorùbá yìí, wọn ò jí gbé bàbá, wọn ò ní jí yín gbé, ní rógun àjígbé láyé àti láíláí, ò ní gbé yín lọ.